Ẹ káàbọ̀ sórí channel wa, Yorùbá Man Code. Èmi ọ̀rẹ́ yín Ayọ̀délé Owóyẹlé ló tún mú ètò tòní wá. Ẹ ṣé.
Nínú ẹ̀yin tẹ́ tí ń bá wa bọ̀, mo kí yín, ẹ kú oríire o. Nínú fídíò eléyìí, a fẹ́ ṣe website àkọ́kọ́. Iṣẹ́ tá a ti ń sọ̀rọ̀ rẹ̀ náà tipẹ́tipẹ́ náà lélẹ̀. So a fẹ́ ṣe website àwa àkọ́kọ́ nínú fídíò yìí. Ṣùgbọ́n ká tó bẹ̀rẹ̀ ohun gbogbo, ká fi ti Olúwa ṣáájú. Ẹni tí Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tí ó tẹ̀dó sínú rẹ̀. Olúwa ọba oníbú ọrẹ, tí wàá má dọwọ́ rẹ o. Olúwa ṣàánú fún wa o.
Ǹjẹ́ ẹ wá rí àwòrán tó wà níbí báyìí? Tẹ́ bá rí pé àwòrán yìí fẹ́ tóbi díẹ̀, nígbà tí àwòrán yìí tó tóbi báyìí, tó wá ti gba àyè tó tẹ́lẹ̀, tó jẹ́ pé àdìrẹ nìkan, ibo la máa fi léèsì sí? Ibẹ̀ la máa fi àǹkàrá sí. So a máa nídìí àti jẹ́ kí fọ́tò àwòrán yìí bí a kó kéré sí díẹ̀. So màá fi hàn ẹ̀yin ará ilé bá ti ṣe ń ṣe lè. So a wá sí inú HTML images inú níbí báyìí, níbi W3 School HTML images. Tẹ́ bá scroll down sísàlẹ̀ díẹ̀, tẹ́ bá scroll down sísàlẹ̀ díẹ̀, ẹ rí ibì kan, ó ní a lè adjust the size fọ́tò yẹn sí kékeré. So a wá copy láti, a copy width títí dé bí báyìí, a copy greater than mine, width 500, height 600. A copy ẹ̀ ìyẹn attribute width and attribute height, value ẹ̀ 500 àti 600. Mo ti right click lórí ẹ̀ báyìí, mo ti copy ẹ̀. A wá síbí báyìí, a wá wá síbí báyìí níwájú close quote, a tẹ space lẹ́ẹ̀kan lórí keyboard wa, torí àyè gbọ́dọ̀ wà láàrin méjì yẹn. Nǹkan tí mo fẹ́ sọ fún ẹ̀yin tó wà nílé, irú body tí mo fi tẹ small letter yìí, ẹ má fi tẹ capital letter o. Àwọn ọ̀rọ̀ tá a ti ń kọ látàárọ̀ bí eléyìí tá a kọ ní CSS, ẹ má lọ kọ eléyìí capital letter B o, àbí kẹ́ lọ kọ eléyìí ní capital letter L o, kò ní ṣiṣẹ́ o. Bá a bá ṣe tẹ̀ náà ní kẹ́ ẹ ṣe tẹ̀. So ká tẹ̀síwájú. Ṣe rí i pé mo gbé width equals to open bracket? Nǹkan tí mo fẹ́ set width yìí sí nìyẹn. Assignment mo ń sọ fún pé property àwòrán yìí o, kó má jẹ́ kí bó ṣe máa fẹ̀ sí kó ju 500 and then bó ṣe máa ga sí kó ju 600. So a tẹ̀ save, ká tẹ pixel, fẹ́ fi pixel sẹ́yìn ẹ̀. So a padà wá sí inú bí, a wá refresh. Mo ti save o pẹ̀lú Control S. So a refresh. Ṣe rí i pé àwòrán yẹn ti kéré sí mọ́? Ṣe rí i pé ó ti kéré sí mọ́? So àwọn méjì tá a ṣe fi sí lẹ́yìn eléyìí, width 500, mo height yẹn dẹ̀ sì fẹ́ pàpà pọ̀ jù. So ká fi eléyìí ṣe 400 and 400. Mo fẹ́ kí kó má jù bẹ́ẹ̀ lọ. Mo tẹ save, Control S. So mo ti tẹ̀ látòrí keyboard eléyìí tó dípò eléyìí tí máa ṣe file and save. So a padà wá sí orí bí, a refresh. Ẹ rí i pé aṣọ yẹn ti tún kéré sí mọ́. So aṣọ ti jáde nìyẹn. Ẹni tó kàn ní wípé mo fẹ́ ṣe nǹkan fún ẹ̀yin tó wà nílé, mo fẹ́ fi nǹkan hàn yín. Tó tá bá wá sí inú bí, tá a lọ sínú style.css, tá a bá wá síbí, tá a tẹ border, ká tẹ 1 pixel, ká sọ pé 5 pixel dashed white. Ẹ wá sọ pé ah, so ẹ rí i pé mo tẹ border full column. Lẹ́tà tá a bá fi tẹ̀, ẹ má tẹ capital letter o. Bó ṣe yẹ kó rí leléyìí: border full column, then space 5 pixels px, space dashed small letter, mi ò fi tẹ capital, space white. Màá tẹ Control S pé mo fẹ́ save. Á wà padà wá síbí, á wà click refresh. Ṣe rí i pé, ṣe rí funfun funfun tó jáde báyìí? Ẹ rí bó ṣe gbé sí. Ẹ wá sọ pé ah, báwo ni funfun funfun yẹn ṣe wá? Màá fi hàn yín. Ṣe rí? Torí body ó ń sọ̀rọ̀ nípa gbogbo ẹ̀, gbogbo ẹ̀ lápapọ̀. So nígbà tí mo mọ́ wá pàṣẹ fún pé iye ara body yìí ò fi border sí, n fẹ́ rí orí, fẹ́ kó ṣe fence sí lára fence yẹn. Mo fẹ́ bí fence yẹn ṣe máa búpọ̀n sí, bó a ṣe. So bí fence yẹn á ṣe búpọ̀n sí, òun náà ni mo fẹ́ try àti ṣàlàyé bí tí mo fi 5 sí. Ẹ máa wò ó nínú bíbá yìí o. Ẹ rí i pé dot yẹn, ẹ rí bó ṣe sanra sí. Tí n bá lọ change 5 yẹn ní bíbá yìí, Ní 5 pixel. Kò gbọdọ̀ sí àlàfo láàárín 5 àti pixel o. Tàlàfo bá wà ńbẹ̀, kò ní ṣiṣẹ́. So kó jẹ́ 15 pixels. Máa tẹ Control S pé mo fẹ́ save. So mo save sórí file tán pè ní style.css yẹn. Mo save ẹ̀, mo tún update ẹ̀, then mo padà wá síbí, mo refresh. Ẹ rí pé ó sanra. Ṣe rí pé ó sanra sí? Iṣẹ́ tí yẹn náà ń ṣe nìyẹn, Bisola Aláṣọ home page. So ẹ rí pé eléyìí, tẹ́ bá notice eléyìí níbí báyìí, eléyìí sún síwájú, ṣùgbọ́n eléyìí kò sún. So n fẹ́ kí méjèèjì kan bára wọn dọ́gba. So wàá lọ ṣe yẹn náà ń sìn. Ìṣe tá a ṣe máa ṣe ni wípé mo fẹ́ máa sọ pé ní ibi báyìí, ní body, ká tiẹ̀ gbìyànjú ẹ̀ wò. Máa pè kíní kan ní padding left. Màá sọ pé kí yẹn ṣe 10 pixels. Màá ní kí yẹn ṣe 10 pixels. Màá yọ margin left tó wà níbí kúrò. N fẹ́ yọ kúrò, so màá yọ kúrò. Màá wá save. Màá padà wá síbí, ká wò bó ṣe máa ṣe ń sìn. Ṣe rí i pé gbogbo ẹ̀ ti bára dọ́gba? Pé kí bó ṣe nǹkan sí ẹ máa rí náà nìyẹn, kí kó rí bó ṣe rí. Now, nǹkan tí mo fẹ́ ká ṣe next ni pé ká gbé fọ́ àwòrán mi, ká tún gbé wọlé. So tá a bá fẹ́ gbé àwòrán mi wọlé, a padà lọ sórí tab tá a ti ṣí àdìrẹ sílẹ̀, àdìrẹ Yorùbá. A tún lọ wá, ká kàn lọ wá bíi àǹkárá, àǹkárá. So àǹkárá, àǹkárá, ok. Ká tiẹ̀ wò bí a lè rí fọ́tò kan àbí òmíràn. Ká wò àǹkárá. So ká tẹ̀ sọ pé a mú irú àǹkárá yìí báyìí, a right click lórí ẹ̀ lápá bí, save image as. Àwa sínú this PC lórí desktop wa. A click Bísọ́lá Aláṣọ, mò ń double click ní ẹ̀ẹ̀mejì gbàgbà ló kíákíá kò yí. So a wá tẹ bí a tẹ̀. Ṣe bá rí, ó kọ orúkọ kan, ó kọ full stop. So ẹ̀yìn full stop yẹn nìkan ni mo parẹ́. Ṣe rí dot yẹn sì wà ń bẹ̀, eléyìí tó ṣẹ́kù mi ò parẹ́. So màá tẹ àǹkárá, àǹkárá. So màá highlight ẹ̀, màá copy ẹ̀, copy, then màá tẹ save. Then bí mo ṣe save yẹn tán, a padà wá sí ibí báyìí. Ibi tó máa tá máa ṣe ń sìn ni a highlight gbogbo eléyìí. A lè máa ṣe tẹ gbogbo ọ̀rọ̀ nígbà gbogbo. So mo highlight láti bí débí, a click lórí selection, a ní duplicate selection. Nígbà tá a tẹ duplicate selection, ẹ wá máa wò pé nà pé kí ló ṣẹlẹ̀. Màá ṣàlàyé fún yín. Mo ní kó ṣe ẹ̀dà nǹkan tá a highlight, kó dẹ̀ gbé sínú ẹ̀. So ó ṣe lẹ́ẹ̀mejì, òun náà lélẹ̀, ẹ̀dà ẹ̀ ló gbé sínú ẹ̀. So màá click ibi báyìí, ó ṣe kó dà wá lójú rúdú ẹ̀. So màá tẹ selection, ìyẹn view, I know, ìyẹn view ni mo tẹ fẹ́ tẹ̀, view menu. Mo wá sórí view menu, then mo wá sí word wrap. Ẹ̀hẹ́. So kó lè show gbogbo ẹ̀ lójú àwòrán, kó má di pé ó ń scroll nísàlẹ̀ níbí báyìí. So ẹ rí image, ẹ rí pé ọ̀rọ̀ tó kọ sí bíbáyìí, nígbà tó parí, ó tún tó ọ̀rọ̀ náà kan náà kọ. Ìtumọ̀ duplicate nìyẹn, kó ṣe lẹ́ẹ̀mejì. Then mo click láàárín méjèèjì, mo tẹ enter, kó bọ́ sí orí ìlà kejì. Mi ò fẹ́ tún eléyìí kọ. Then ibi tí mo kọ àdìrẹ.jpg sí, màá highlight ibẹ̀, màá wá paste ọ̀rọ̀ tí mo copy lẹ́ẹ̀kan, màá paste ẹ̀ síbẹ̀. Ẹ wá sọ pé, "Ah, báwo ló ṣe jẹ́ bẹ́ẹ̀?" Màá ṣàlàyé, mò ń bọ̀. So màá wá click lórí file, màá click lórí save. Tá bá wá sí inú folder wa ní images, ẹ rí i pé ankara.web ó ti wà ńbẹ̀. Ìyẹn fọ́tò náà ní WEBP. So fọ́tò ní JPG, fọ́tò ní eléyìí wọ̀nyí ni wọ́n ń pè ní file extension. La fi bí mo ṣe máa mọ̀ bí a fáìlì kan, bí a fọ́tò ní, bí a orin ni, bí a lẹ́tà ni, nǹkan tó bá gbẹ̀yìn ẹ̀ la fi ń mọ̀. Yẹn náà ń pè ní file extension. So ká tẹ̀síwájú. So mo tẹ file, mo tẹ save, dẹ̀ máa padà wá sí inú website wa, Bísọ́lá Aláṣọ níbí. Màá refresh. Ṣe é rí àti rí kìíní ti jáde báyìí, àdìrẹ. Bẹ́ẹ̀ ni àǹkárá dẹ̀ ti tún wà lẹ́gbẹ̀ẹ́. So ẹ mọ̀ pé website yẹn ti ń rẹwà lọ́nà nìyẹn. So tá a bá fẹ́ kí irú àwòrán yìí báyìí, tá a fẹ́ kó tún ní fence lára, ẹ jẹ́ ká lọ ṣe yẹn ń sìn. A wá sí inú style.css wa, ibẹ̀ là lọ. A wá tẹ àwòrán, ìyẹn img. A ṣí akọtabo bó ṣe máa ń rí ní CSS lélẹ̀.
A tẹ border, a wá tẹ 2 pixels. A lè tẹ eléyìí ní solid, kó má jẹ́ dash bíi tẹ̀ẹ̀kan. A wá tẹ bó bí mo ṣe tẹ̀ náà ló ṣe gbọ́dọ̀ rí o, ṣùgbọ́n kò pín dandan pé ó gbọ́dọ̀ jẹ́ 2 pixels, ó lè jẹ́ 10. A lè sọ pé eléyìí red, ká wá tẹ save. Ẹ rí i pé nígbà tí mo tẹ red tán, mo tẹ semicolon. Bá ṣe ń sọ èdè yìí nìyẹn. Nígbà tí mo tẹ border, mo tẹ colon, small letter ló gbọ́dọ̀ jẹ́. So a tẹ̀síwájú, màá wá refresh ní ibí báyìí. Ṣe é rí i pé ó ti gbé pupa sẹ́gbẹ̀ẹ́ fọ́tò yẹn, ó fi border red sí? Ẹ̀hẹ́, tẹ́ bá rí pé fọ́tò wọ̀nyí súnmọ́ra, tẹ́ ẹ̀ dẹ̀ fẹ́ kó súnmọ́ra, so ẹ lè fi nǹkan sí báyìí wọ́n ń pè ní margin right. So a padà wá sí ibi, a tẹ margin right, margin right ọ̀tún. A lè tẹ̀ yẹn ní 5, ká sọ pé 10 pixels nínú image. A wá sí inú ibi padà, a tẹ refresh. Ẹ rí i pé fọ́tò yẹn ń sún. So láàrin fọ́tò kan sí kejì, ó fi àlàfo 10 pixels sí kí fọ́tò yẹn sún fúnra wọn. So nǹkan tí mo fẹ́ fi hàn yín nínú fídíò yìí ni wípé ẹ̀rí tá bá ṣe website, kì í ṣe gbogbo àwọn tó bá wá sí website wa ló máa wá wo website yẹn ní orí kọ̀ǹpútà yẹn, laptop àbí ti cyber cafe. Àwọn kan wà tá jẹ́ pé orí fóònù láti máa rí website wa. Báwo la ṣe máa ṣe website kẹ̀ lórí kọ̀ǹpútà tó dẹ̀ jẹ́ wípé á dẹ̀ tún rẹwà ní ojú fóònù? Ìyẹn ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀ torí ẹ̀rọ àgbélọ́wọ́ ni ọ̀pọ̀lọpọ̀ ń lò. So tá a bá ń ṣe website, a gbọ́dọ̀ máa ní lọ́kàn pé ká ṣe fún ẹ̀rọ àgbélọ́wọ́ yẹn, cellphone. So a click lórí button, a click ní ibi báyìí ló wà ní Google Chrome. A click lórí bí, a wá sí more tools, a wá click developer tools, ìyẹn developer. So iṣẹ́ tẹ́ fẹ́, iṣẹ́ tẹ́ ń dábàá ẹ, ẹ̀yin náà ẹ lè máa pe ara yín ní developer. Nǹkan tán pè nìyẹn, developer, front end developer, ó correct. So náà fi ń pè ní developer tools, àwọn irinṣẹ́ developer. A click lé lórí. Tá bá ti click lórí, a gbé ilé ìwá bí window, bí fèrèsé tó jẹ́ pé a tó fi ń bá kọ̀ǹpútà sọ̀rọ̀ ní nínú fèrèsé yìí, àbí ní àjọ pé yẹn náà ń pè window Yorùbá. So ní a wà wá sí orí, a wà sí, mò ń bọ̀ o, a wà sí bíbá yìí. Ẹ̀rí button kékeré tó wà níbí, eléyìí gan-an ni bó ṣe máa ń rí lélẹ̀. Ẹ tẹ̀ lẹ́ẹ̀kan. Tẹ́ bá ti tẹ̀, ẹ click minimize lórí eléyìí. Ṣé ẹ rí tó agbé irú nǹkan bí eléyìí wá ní eléyìí lọ́tún, alẹ́ eléyìí nísàlẹ̀? Ẹ wá click lórí down button níbí báyìí. Ẹ ṣe rí fóònù oríṣiríṣi ló wà níbí: iPhone 12, iPhone X, ẹ̀ tó bá dẹ̀ ń lo Samsung Galaxy, ó wà ń bẹ̀. So ká sọ pé Samsung Galaxy S8 la click. So bí website wa ṣe rí lójú Samsung Galaxy S8 lélẹ́yìí, bá ṣe rí rèé. So tí máa click, tí bá yẹ pé ó kéré tẹ̀ rí dáadáa, ẹ lè zoom in pẹ̀lú eléyìí. Tí bá click pẹ̀lú ẹ̀, ẹ lè ṣe kó show ẹ̀ ní 100%. So that tẹ́yìn bá wá sí website Bísọ́lá Aláṣọ tó ní òun fẹ́ wo bó ṣe rí, bá ṣe show lójú Samsung Galaxy S8 lélẹ̀, bá ṣe show lélẹ̀. Bá fẹ́ wo bó ṣe máa show lójú iPhone, ẹ click, à click lórí bí, à click lórí iPhone 12, bó ṣe máa show lójú iPhone 12 lélẹ̀. Ẹ mọ̀ pé téèyàn bá mú fóònù dání, ó lè gbé dúró, ó dẹ̀ lè gbé dùbú. Tẹ́ bá fẹ́ rí bí website yẹn ṣe máa rí tẹ́ bá gbé fóònù yẹn dùbú, ẹ click lórí eléyìí. So adáyìn pa gbé fóònù sùn báyìí. So website yẹn ṣe máa rí lélẹ̀ tá bá gbé fóònù yẹn dùbú, ìyẹn iPhone 12. Samsung Galaxy, tá bá click lórí eléyìí, bá ṣe rí lélẹ̀ tá bá gbé fóònù yẹn dùbú. Tá bá fẹ́ ká gbé fóònù yẹn dúró, ẹ̀ tún tẹ̀. So bá ṣe rí lélẹ̀ lórí Samsung Galaxy. So ẹ̀gbìn yẹn gbọ́dọ̀ máa fi ojú tó bí ó ṣe máa rí lórí cellphone téèyàn bá ti ń ṣe website. Kí àìṣe website fóònù lọ́tọ̀, bá bá ṣe ń ṣe ti kọ̀ǹpútà náà lè ṣe ṣe ti fóònù pẹ̀lú ẹ̀. So a wà sí inú bí padà. So ibi báyìí, logo dev tool náà, àmì dev tool, àmì browser náà ló máa ń ní. So ẹ sọ pé eléyìí ṣé kìí ṣe eléyìí ni? Eléyìí ni website gangan, eléyìí ni irinṣẹ́ tá a fi ń ṣe website, wọ́n pè ní dev tools. Tá a bá ti click lé lórí, á wá padà, á wà tún tẹ button lẹ́ẹ̀kan sí, á tún padà sí ti laptop. Ṣẹ́rí, ó ti tún padà sí ti laptop. Nínú fídíò yìí, ṣókí tí mo fẹ́ fi hàn àyìn ara ilé nìyẹn. Ní orí fídíò wa tó ń bọ̀, á tún máa tẹ̀síwájú. Ẹ ṣé o.
Tẹ́ bá gbádùn channel wa, ẹ jọ̀ọ́, ẹ comment. Tẹ́ bá ní any question or tẹ́ fẹ́ béèrè, ẹ comment and kẹ́ like, kẹ́ ẹ bá wá lè share fún àwọn ọ̀rẹ́ yín. Ẹ jẹ́ káwọn ọ̀rẹ́ yín mọ̀ sí Yorùbá Man Code, and ẹ jọ̀ọ́, kẹ́ subscribe Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe ń subscribe, kẹ́ máa fi ẹ̀kan kẹ́ máa fi click notification bell, so bí àwọn fídíò wa bá ṣe ń jáde síta, kẹ́ lè máa rí wò, kẹ́ lè máa receive alert pé a ti fi fídíò síta, tẹ́ tún lè lọ wò. Thank you so much. Thank you and God bless you.